Jọ̀ọ́ bàbá, ìyàwó mélòó lẹ ní?
Ìyàwó kan náà mo ní.
No, ẹ̀mí pé ìyàwó kan lẹ ní.
Ìyàwó kan mo ní.
Lẹ́dẹ̀ mọ ohun èèyàn mẹ́ta pé tó báyìí.
Ah, Ọlọ́run ló fi rọ̀ lọ́rùn.
Wow, ẹ dẹ̀ sọ̀rọ̀, ẹ dẹ̀ dá ṣáká lẹ́nu yín bí ẹni tí wọ́n gba nǹkan lẹ́nu ẹ̀. Ẹ dẹ̀.
Olórí ẹbí is my olórí ẹbí.
Ẹ jẹ́ ó sọ̀rọ̀. Ọlọ́run pẹ̀kun, ẹ jẹ́ kó mọ̀ ẹ́ sọ̀rọ̀.
Ẹ dẹ̀ pé tó yìí, ó dẹ̀ múlẹ̀, ó dẹ̀ ṣe dáadáa. Ẹ pín eré o, ẹ pín eré, àmọ́ títí yín lẹ pín yẹn, tí yín lẹ pín yẹn. Ńgbà tó láni pẹ̀kun ò ní fẹ́ kú, òun gan ò ní kò ní fẹ́ sùn lékú lọ́wọ́, kò sì ní fẹ́ sinmi lékú lọ́wọ́, débi tó máa lóun fẹ́ fọjọ́ kan sinmi ládùú gbogbo nǹkan tó wà nílẹ̀ yìí, ó fẹ́ sinmi, kò lè sinmi.
Ẹ bàbá, ẹ ṣeun, ẹ kú àtótónu látàárọ̀. Ọlọ́run á jẹ́ rí yín pẹ́, àgbà yín ó sì dálẹ̀ lágbára Ọlọ́run. Ẹ̀yin lẹ́lò lẹ̀ ìpẹ́ ilé Ọlánìpẹ̀kun. Bó ti rí ló ti wí yẹn. Nínú ilé Ọlánìpẹ̀kun, oríṣiríṣi àrà lẹ́ ò máa rí. Bó ṣe máa ń yí, ó máa ń yí inú gbà mí wà tó jẹ́ pé ìyáálé gan-an akànrà fi dígẹrẹ ni òun kò ní lẹ́nu ọ̀rọ̀ gbà mí. Ẹ bó ṣe jẹ́nu, ṣé wá ní bó ṣe wá sọ fún daddy wa pé gbà tó ń fẹ́ kú yẹn, bó ṣe rí nù ṣẹlẹ̀ ọ̀kan wọn ayé ọ̀dà rẹ̀ fún wọn. Àti yọ̀ǹda.
Ẹ lẹ́yìn kílẹ̀ pín.
Adéṣẹwà, Adéṣẹwà, tèmi yé mi o.
Mo fẹ́ sọ̀rọ̀.
Tèmi yé mi o.
Mo fẹ́ gbin.
Ọmọ mẹ́ta jọ, ẹni ẹlẹ́ni ò ní ṣèyá àwọn ọmọ.
Àmín, àmín.
Ẹ olórí ẹbí, ẹ jẹ́ ká yọ̀ǹda fún wọn.
You are doing well.
Ah.
Mama.
Ní o ṣeun kú làákàyè, bó o ṣe lọ yọ̀ǹda, àní ọmọ yọ̀ǹda, ọwọ́ ọkọ yín lọ̀rọ̀ wà.
Bàbá, bàbá.
Bọ́bá wọ ọkọ yín,
Ẹ wọ bàbá, ẹ ní sùúrù jàre.
Bàbá mi.
Kí ló dé? Ẹ ti pín nǹkan tẹ́ fẹ́ pín, ẹ dẹ̀ ní alára òòlà. Kí ló dé? Kí ni títí ní kí láì sáré ló ti? Kí ló ṣẹlẹ̀? Wọ́n ti pín eré, wọ́n dẹ̀ ti kí wọ́n. Ẹ bá wọn sọ̀rọ̀, ṣé wọn?
Ẹ jẹ́ ó sọ̀rọ̀. Ẹ jẹ́ ó sọ tinú ẹ̀.
Àtúwọlé olórogún.
Tábà ti tó jẹ́ kó ló ṣàlọ́wọ́ táwa lẹ́ni tí
Táwa lẹ́ni tí yóò bọ̀.
Ilé olórogún, ọ̀rọ̀ máa ti yí padà. Aṣọ òbọ́mọ yẹ mọ́, ọmọ yẹn rìn ìhòòhò wọ́jà.
Ó rìn òkò wọ́jà.
Ilé olórogún, ilé ìjọ̀gbọ̀n ní.
Ilé ìjọ̀gbọ̀n ni.
Ilé ogun ni.
Alágbára yé, alágbára. Alágbára ló ń gbélé olórogún o, ilé wàhálà.
Ó yẹ kí a máa láàròjinlẹ̀ ká tó lórogún.
Àtúwọlé olórogún.
Tábà ti tó jẹ́ kó ló ṣàlọ́wọ́ táwa lẹ́ni tí
Táwa lẹ́ni tí yóò bọ̀.
Ilé olórogún, ọ̀rọ̀ máa ti yí padà. Aṣọ òbọ́mọ yẹ mọ́, ọmọ yẹn rìn ìhòòhò wọ́jà.
Kí fún yín ní CCTV report ní sir. Okay. It has been a while now, but I think it's now this is the right time to tell you. Secretary, sir, bó ṣe ń behave lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ó wà so absurd. The way he talk to the fellow staff, the way he react to customer is ó wà adverse, sir, and ó dàbí ó nídìí kí kẹ́ call it to order, sir.
Ṣé ìwọ ló ṣẹ̀ ni àbí ó ṣe àwọn èèyàn náà?
No, it's not. I don't have any personal problem with her, sir. But àwọn àti customer o, àtàwọn fellow staff, nǹkan tó ń behaviour ẹ̀ kò I'm very sure, sir.
Are you sure about this? Are you sure?
Ẹ lè it's everybody, ẹ lè confirm lọ́dọ̀ àwọn
Okay, yes, pé GM. So kí làwọn wa olówó?
Bí kò sọ̀rọ̀ síyàn sharply and
Ah, báwo ni GM?
Yes, sir.
Báwo ni? Sit down. Mo ní kí n béèrè ọ̀rọ̀ secretary lọ́wọ́ ẹ̀ ni.
Yes, sir.
Báwo ni ìwà secretary ṣe rí?
Ah, yes sir, ìwà burú jáì.
Ó burú jáì.
Jáì. Kó mọ́lá ẹ̀kọ́ yẹn fẹjọ́ yẹn sùn, kò jẹ́ kí n sọ̀rọ̀ tẹ́lẹ̀. But bí ọ̀rọ̀ ṣe wáyé ló jẹ́ kí n come out. Ó rí àwọn customers fi. Even though àwọn tèmi gan mú wá sí company wa, Ó sọ̀rọ̀ sí wọn ṣàkàlà ni. So tó ṣẹlẹ̀ nìyẹn sir.
Ọ̀dà. Òun lálé àwọn customers.
Bẹ́ẹ̀ni.
Ìwà òṣà àdáṣá.
Ìwà ò dáa.
Ọ̀dà. All right. Ìwọ máa lọ.
All right, sir.
Máa pe PA sí. Ayé pé láti wá nǹkan ṣe sí tó yẹ pé ìwà wọn bákan bákan náà ló jẹ́.
Rárá, sir.
Ah, PA, báwo ni? Have your seat.
Thank you, sir.
Ṣé o ṣe tí mo ṣe?
Bẹ́ẹ̀, mo ti parí ẹ̀, sir.
Well done, PA.
Thank you, sir.
Nǹkan kan lèmi àti chief of staff ń discuss. A fẹ́ promote secretary. Wọ́n ní kí abẹ̀rẹ̀ wẹ̀ pé báwo ni wàá secretary ṣe rí.
Yes, sir. Ṣe rí akàndákẹ́ láti lọ sọ̀rọ̀ ni. Secretary ó ti sọ company di family house yẹn. Tábà ní ká máa tẹnu bọ̀rọ̀ rẹ̀, it's not a responsible somebody at all. Bó ṣe máa harass àwọn customers wa kò dá rárá. Ó ti fẹ́ sọ company di ti ara ẹ̀ nìkan. Á dẹ̀ da kẹ́ pè sákèsì, kẹ́ bá sọ̀rọ̀. Torí pé kó tó di pé yóò bá nǹkan jẹ́ jìnnà. And then ilé ọkọ ló ń lọ. Ẹ try kẹ́ bá sọ̀rọ̀. Kò dá ká máa report ẹ̀ níbi. Ká má sọ jù báyìí lọ.
Ok, lẹ́nu kan kò wà promotable, àbí?
Yes, sir.
Ok, you can go.
Thank you.
Ẹ kì í tún bèrè lọ́wọ́ àwọn tí ó tún jẹ́ junior staff.
Wọ́n rà pé àwọn kan pè mí sẹ́. Maybe a junior staff will be able to do that.
Ok. Ah, Landa, báwo ni?
Dára ní sir.
Sit down. Báwo ni iṣẹ́?
Dára ní sir.
Ah, shift wo ló wà? Ṣé morning ni àbí afternoon?
Morning, sir.
Morning ló wà. Morning, ah. Ayé pé òní pẹ́ close there. Well, quick one nípa ọ̀rọ̀ secretary.
Okay, sir.
Báwo ló ṣe rí ọ̀rọ̀ secretary sí nípa ìhùwàsí ẹ̀?
Yes, sir. Ó ti pẹ́ tí mo ti fẹ́ sọ̀rọ̀. Ó ti pẹ́ tí mo ti fẹ́ sọ̀rọ̀ nípa kí but mo wò pé level mi lò sí tọ̀dọ̀ tiẹ̀ because higher staff ni, junior staff ni. Sir, nǹkan tí màá lè sọ nípa ẹ̀ ni pé kò ní wà dáadáa, sir. Kò dẹ̀ ní customer relation at all. Kò sí anybody tó wá wá sínú ọ́fíìsì wa yìí tí ò kì í sọ̀rọ̀ sí ibi, kódà kó jágbàlagbà, ó máa sọ̀rọ̀ sí wọn pé wọ́n yìí sí bóyá ẹgbẹ́ ni wọ́n àbí nǹkan báyìí. Ó ti wá fẹ́ sọ ọ́fíìsì di nǹkan tá a mọ̀. Ó ti pẹ́ tí mo ti fẹ́ sọ̀rọ̀ yìí, sir, but mo rò pé tí n bá sọ̀rọ̀ yìí tí kò ní padà yọ mí lẹ́sẹ̀. Ẹ mọ̀ kí mo lọ wípé kẹ́ wọ́n jẹ́.
Ok, ó ti yé mi. Ẹ pè secretary náà fún mi.
No problem, sir.
Ẹ call me the secretary.
All right, sir.
Pé fast, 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 mo fẹ́ jáde nísìnyí.
Ẹ̀yin náà ti gbọ́, sir.
Look at the testimonies.
Mi ò ní láti parọ́ mọ́, sir. We just have to.
No, ìwọ gan níṣẹ́ tí wàá ṣe. You are the chief of staff. Ìwà níṣẹ́ tí wàá ṣe. O ò lè tí wàá ti gbé report wá látijọ́ yìí. Ṣé màá sọ pé ó dáa?
Kó wọ́n dà wípé mo fẹ́ gbàjẹ́ lẹ́nu náà ni mo ṣe. Just àrò pé máa change ìgbà tó dẹ̀ change. We just have to.
Ṣé ara kọ́tà sọ náà nìyẹn o? Àbí kò sí mbẹ́ ni? You can you look, can you see? Gbọ́n wọn tí wọ́n pè sí wọn dá mi lóhùn sharp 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 sharp.
At least òun náà lẹ́yìn náà tún rí yẹn, sir.
Sorry o.
Jókòó. Ọ̀rọ̀ lọ́mọ ilé tí ń jẹ. Ah, mo pè ọ́ jókòó wájú mi ń cross lẹ́gẹ́.
Sorry, sir.
O fẹ́ kí n máa wo tán ni ẹ o.
No, sir.
Àbí? Kò lè work. Kò bá gbé tán síta thousand times, kò lè work. Ìtàn náà dà, ìtàn tó dàbí ìtàn chicken. Wo ọ̀rọ̀ lọ́mọ ilé tí ń jẹ o. Etí mi ti kún pẹ̀lú àwọn ìwà rádaràda tó wù nílé iṣẹ́ yìí. Wọ́n ní kò sẹ́ tó jẹ lójú àti customers àti gbogbo ẹ̀, kò sẹ́ tó jẹ lójú. Olùkọ́ ń sọ̀sẹ́ ní body anyhow tí ó dẹ̀ ń pa company lára. Kí ló dé tó fún ìwà bẹ́ẹ̀?
Sir, mi mọ wa mi tí mò ń wú tí kò dáa because látìgbà tí mo ti délé iṣẹ́ yìí, tó bá pé kí n jókòó síbẹ̀ náà ni mò ń jókòó sí. Mi ò kí ń tọ́jú anybody. Bóyá kẹ́ wá bá mi bí àwọn olùfisùn, bóyá wọ́n máa lè sọ tó tó nǹkan tí mò ń ṣe láì dáa, because mi ò ṣe kankan láì dáa. Ọlọ́run dẹ̀ rí inú mi.
Ọlọ́run rí inú ẹ̀. Àwọn olùfisùn, àwọn olùfisùn ẹ̀ kó jẹ́ olùfisùn. À ń jẹ́ ẹlẹ́wọ̀n bọ̀ ká. Mo ń sọ pé wọ́n ní òmò wá wò ó tún pè àwọn kan lólùfisùn. You better go and sit tight. If not, I will fire you. I can hire and fire. I hired you, I can fire you. Is that okay? Wọ́n ní bó ṣe ṣe sáwọn customers, gbogbo àwọn clients káàkiri. No, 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 no. Wàá lọ change o. You are the secretary. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ, intermediary between that place and this place ni.
Ṣùgbọ́n kò jẹ́ kó rí ẹ pé kò dẹ̀ lè wà gidi.
Ẹ má bínú sábọ̀.
Ẹ kò ṣe dáadáa, tí wọ́n wẹ̀ má ṣe dáadáa. Ṣé o tó sẹ̀rí?
Èmi tó sẹ̀, èmi ò like ọmọ pa. Èmi like ẹni tó bá ti wà tí Fúlàní mi ò ṣe rẹ̀ sà. Ọ̀sẹ̀ nǹkan tó jọ rẹ̀.
Mo ń ṣe ohun toast rí ní òun láìka mọ́ pa. Are you now telling me your spec?
Sorry sir, mi ò tó sẹ̀ ní sir.
Mo ṣe rí lọ lárí ìdúró kò ṣe.
All right sir, thank you sir. All right sir.
Mi ò like ọmọ, ò like ọmọ pupa. Tó kàn mí pẹ̀lú yẹn.
Ó yẹ kí a máa láròjinlẹ̀ ká tó lórogún. Tó wọlé olórogún. Tábà ti tó jẹ́ kó ló ṣàlọ́wọ́ táwa lẹ́ni tí yóò bọ̀. Ọ̀rọ̀ máa ti yí padà. Aṣọ òpọ́mọ yẹ mọ́, ọmọ yẹn rìn kòkó wọ́jà.
Tó yára wọ́n lè tó wá wọ̀ ẹ́ sí. Wọ́n ní ẹni tó bá ti ń wá ọmọ kì í ṣe kíni kí wọ́n ṣe kó tó sọ náà.
Ó lọ́rọ̀ kan tí mo
Mo ní mo jẹ́ kí n ṣe tí mo fẹ́ ṣe olóòfẹ́ náà fẹ́ bá mi sọ.
Ní sùúrù now, at least èmi àti àjọ máa wà mọ́jú ni, so nǹkan máa ṣe tí ó máa rẹ̀ yín, ẹ understand, so ẹ fọkàn balẹ̀, ẹ jẹ́ n sọ nǹkan tí mo fẹ́ bá yín.
Kí ló fẹ́ sọ?
Nípa business mi náà, ẹ mọ̀, ilé ti sú mi. Ìgbà míì máa ní ìyáálé mi bọ́n ṣe ń lọ ibi iṣẹ́, ó wù èmi náà. Ó yẹ kí èmi náà ti bẹ̀rẹ̀ business mi.
Ọmọ tó wà ń bẹ̀. Mo sọ fún ẹ pé irú business tó ló fẹ́ ṣe. Ló fẹ́ máa ta drinks àbí? No alcoholic wine, beverages, everything. Mo lè ti ń bá ọ̀rẹ́ mi kan sọ. Master Beverages Nigeria Limited. Master Food and Beverages ní ilé-iṣẹ́ wọn. So wọ́n máa ń ta oríṣiríṣi no alcoholic wine, beverages. Nígbà àwọn èèyàn máa ń fi trailer kó ń bẹ̀ ni. Tí n bá tẹ̀ fún ní owó díẹ̀, á fún mi ní nǹkan tó pọ̀. So tí n bá bá sọ tán, wàá bẹ̀rẹ̀ náà.
Ó ti dàgbẹ́.
Ọlánìpẹ̀kun.
That is why I love you. My baby.
Wọ́n máa ṣe tiẹ̀ tiẹ̀.
Kọ́ má fi call disturb wa o.
So tí a bá bá bẹ̀rẹ̀, màá yẹ kó gbọ́, màá pè. Ṣùgbọ́n tó bá ní kí n bá òun sọ nípa ẹ̀, màá bá ẹ sọ.
Ṣé máa pè lé mi àbá àwọn ọ̀la?
Ṣé kí n tún pè lónìí ni? You want us to ṣe fẹ́ kí n pè lónìí?
Ẹ nà ta lé lé mi náà. It's better. It's better. It's better.
Ó yẹ kí a máa láròjinlẹ̀ ká tó lórogún. Tó wọlé olórogún. Tábà ti tó jẹ́ kó ló ṣàlọ́wọ́ táwa lẹ́ni tí yóò bọ̀. Ọ̀rọ̀ máa ti yí padà. Aṣọ òpọ́mọ yẹ mọ́, ọmọ yẹn rìn kòkó wọ́jà.